Kìkì ọ̀kàkà ọba gbẹ́gbẹ́ ní sọ́lẹ̀ ládì pèrègede ọ̀pá kòrògbò tí yá kí ẹ bá ọ̀nà ọba ńlá tó lọ kọrin kéṣe. Dádì, oṣó òkú dọ̀làrè lórí ayé mi, àjẹ́ òkú dọ̀làrè lórí ayé mi, torí pé wọ́n ló dá mi, Ọlọ́run o.
Amen.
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 Orúnkún wa jọ.
No.
Amen.
Amen.
Alàyè ọ̀rọ̀. Amen.
Amen.
Ọ̀yà ọ̀rẹ́.
Ọlọ́run tó dá òkè ìgbà ẹni mo fi ọpẹ́ mi fún.
Tó dá ìgbà ẹni mo fi ọpẹ́ mi fún. Tani ó tó gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tó fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè ìgbà ẹ̀yin ni mo fi ọpẹ́
mi fún.
Ọlọ́run
tó dá òkè ìgbà
ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè ìgbà ẹ̀yin ni mo fi ọpẹ́ mi
Fún.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ọba tó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ọba tó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
You are Yahweh. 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 Alpha and Omega.
Jésù ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá. Ògbógbò fọ́lẹ̀ mi. Ògbógbò fọ́lẹ̀ mi. Èmi aláìlènìyàn rárá. Ó lè padà agbógbò fọ́lẹ̀ mi.
Máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Máa bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò bá ó fàyè ṣàpótí. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó
tóbi,
Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó
tóbi,
Ọlọ́run bàbá àgbà,
ayé ò bá
ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò bá
rárá o,
ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Kú, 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 kú gbéga tó gbé Jésù ga o.
Gbéga.
Tó ga ló gbé Jésù ga o.
Gbéga.
Gbéga tó gbé Jésù ga o.
Gbéga.
Tó ga tó gbé Jésù ga o.
Gbéga. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé wa gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Bàbá o.
Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá.
Alágbára.
Èmi yóò yìn ọ́ bàbá.
Atóbi jùlọ.
Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá.
Àwa dúpẹ́ oore rẹ o. Àwa dúpẹ́ oore rẹ o. Títí ayé ò láwa ó máa yìn ọ́ o. Títí ayé ò láwa ó máa gbé ọ ga o. Ṣé bàbá fún àánú rẹ o.
Èmi á dúpẹ́ oore rẹ.
A gbé ọ ga o.
Èmi á dúpẹ́ oore rẹ.
Ọlọ́run òtítọ́.
Títí ayé o, lèmi yóò máa yìn ọ́.
Alágbára gíga.
Títí ayé o, lèmi yóò máa yìn ọ́.
Ó ṣé bàbá. Ẹ jẹ́ ká gbóhùn ọpẹ́ wa sókè. Ẹ jẹ́ ká sí lọ́rùn. Ẹ jẹ́ ká gbóhùn ọpẹ́ wa sókè. Ọlọ́run ò ṣe fún títóbi àtagbára rẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tó tún fún wa lóore ọ̀fẹ́ láti lè péjú pésẹ̀ ní ọjọ́ tòní níwájú rẹ. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Olúwa o ṣé o, Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Fáànú rẹ lórí ayé wa, fún títóbi rẹ lórí ayé wa, tó gbó tó fún wa lórí ọ̀fẹ́ láti lè péjú pésẹ̀ níwájú rẹ ní ọjọ́ tòní. Ògo lórí orúkọ rẹ Bàbá, ògo lórí orúkọ rẹ Ọmọ, atóbi jù bàbá ọmọ ṣe, ẹlẹ́dàá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A yìn ọ́ o, ìwọ lọba tó dá wa sí, ìwọ lọba tó kà wá yẹ, ìwọ lọba tó ṣọ́ wa láti jẹjọ àti òjòjò tuntun ní láti wà níwájú lẹ́ẹ̀kan sí, láti wá yìn ọ́, láti wá bọ́ pàdé, láti wá gba ìfọwọ́kàn rẹ. Ògo ní fún orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká tún orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ tó fi dábìrì ayọ̀ nínú ayé mi lójoojúmọ́. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ èyí tó fi dábìrì ayọ̀ rere nínú ayé mi lójoojúmọ́. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Èyí fọwọ́ agbára rẹ, èyí fọwọ́ ìyanu rẹ, èyí fọwọ́ ńlá rẹ tó dábìrì ayọ̀ tó fi dábìrì ayọ̀ nínú ayé mi lójoojúmọ́, èyí tó fi ṣiṣẹ́ ìyanu nínú ayé mi lójoojúmọ́, èyí tó fi ṣe agbára rẹ nínú ayé mi lójoojúmọ́. Ògo lórí orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, atóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ tó bá dá wa láre, àbí ìwọ tó bá ràn wá lọ́wọ́, àmọ́ nínú rẹ o la ṣe wípé o ṣe, ìwọ Ọlọ́run ṣe àìfọwọ́tún agbára tó fi dábìrì ayọ̀ nínú ayé mi lójoojúmọ́ nígbà tó lọ́jọ́ gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún tún ọpẹ́ yẹn dá lẹ́ẹ̀kan sí i. Wípé Ọlọ́run ọmọ ṣe, nítorí pé ojoojúmọ́ ló ń já ìdè nínú ayé mi, ojoojúmọ́ ló ń já àjàgà mi pátápátá, ojoojúmọ́ ló ń ba ègún àti májẹ̀mú rẹ jẹ́ nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Nítorí pé ojoojúmọ́ ni wọ́n ba gbogbo tí jẹ́ ègún àìjẹ́ nínú ayé mi, gbogbo tí ń ṣe májẹ̀mú rẹ, ojoojúmọ́ ni wọ́n bàjẹ́ nínú ayé mi, gbogbo tí ń ṣe ìran mi àti ète mi àtàsílẹ̀ ni wọ́n bàjẹ́ nínú ayé mi gbà gbogbo. Ojoojúmọ́ ni wọ́n já gbogbo tí ń jẹ́ àjàgà nínú ayé mi, ojoojúmọ́ ni wọ́n já gbogbo tí ń jẹ́ ìdè àti ẹ̀wọ̀n nínú ayé mi. Ògo lórí orúkọ rẹ Bàbá, ògo lórí orúkọ rẹ Ọmọ, ògo lórí orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbijọ́ mọ̀ ṣe, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo Ọlọ́run ọba ayérayé alágbára gíga, olóore ọ̀fẹ́ mẹ́ta ọ̀fẹ́ ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ká wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣàánú fún mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run ṣe kí ni?
Ṣàánú fún mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí.
Nítorí pé ó ní àbá sọ pé àwa kò dẹ́ṣẹ̀, onírọ́ ni wá, a sì mọ̀ Ọlọ́run lékè. Mo sì mọ̀ pé kò sẹ́ni tó lè sọ pé Ọlọ́run onírọ́ ni láàrin wa. Nítorí pé gbogbo wa la mọ̀ pé olóòótọ́ àti olódodo ni Ọlọ́run. So àjẹ́ àfi béèrè fún ìdáríjì olùbáwọ̀ Ọlọ́run lọ. Olúwa, àánú mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú o, àánú mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èyí tó ní wípé ìwọ lọba tó lè dáríjì lọ́dọ̀ láti orí tẹ̀mí wa bójú wo láti òkè wa, bàbá ṣàánú fún mi, dárí gbogbo àṣírí ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo oríkọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo oríkọjá mi jì mí. Àánú mo béèrè fún láti òkè wá, bàbá ọ̀yá ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi. Gbogbo oríkọjá ẹ̀ṣẹ̀ aṣọ mi ní mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin olùpẹ́ àgbàdúrà. Ó ní, wá sáré wá, Ọlọ́run ìfẹ́, ajú méjì lọ, ajú mẹ́ta lọ, Ọlọ́run Bàbá.
Wá sáré wá,
Ọwọ́ wa.
Ọlọ́run ìfẹ́, ajú méje lọ, ajú mẹ́ta lọ,
Ọlọ́run ọmọ.
Wá sáré wá,
Wá sáré wá, Mẹ́ta lọ, darapọ̀ mọ́ wa, jẹ́rìí agbára rẹ̀, fi títóbi rẹ̀ hàn láti jẹ́ ìdí ayé wa, láti bá ègún àti májẹ̀mú ìrànjẹ́ láyé wa, láti mú káyé wa kọ́ wọnú ògo lọ. Olúwa, darapọ̀ mọ́ wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá àti dé o, gẹ́gẹ́ bí ṣe wá síwájú rẹ̀, àwa kò lè tó ohunkóhun kan ṣe. Bàbá, darapọ̀ mọ́ wa, ọmọ darapọ̀ mọ́ wa, ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ wa, wá fi agbára rẹ̀ hàn, ẹ wá bá wa ṣe. Olúwa, ànítorí pé ìwọ ló lè bá wa ṣe láti já ìdí ayé wa, láti bá ogun, láti bá ìjẹ́ láyé wa, láti bá májẹ̀mú ìrànjẹ́ láyé wa. Ìwọ nìkan la fẹ́ ní o. Olúwa, ẹ̀yà darapọ̀ mọ́ wa, fagbára rẹ̀ hàn, ẹ̀yà fi tóbi rẹ̀ hàn, jẹ́rìí wà láàyè rẹ̀, ẹ̀yà fagbára rẹ̀ hàn, ẹ̀yà fi tóbi rẹ̀ hàn, jẹ́rìí wà láàyè rẹ̀, wà nínú ayé ògo. Olúwa, fún wa fagbára rẹ̀, darapọ̀ mọ́ wa sí láyé lọ. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ní ibi tẹ́ni méjì tàbí mẹ́ta bá wà, òun wà níbẹ̀. A sì ti ju méjì àti ju mẹ́ta lọ. Ẹ jẹ́ ká wá rán létí ọ̀rọ̀ rẹ̀. Jésù, ọ̀rọ̀ rẹ̀ ní wípé ibi tẹ́ni méjì tàbí mẹ́ta bá wà, ìwọ wà níbẹ̀. Àti ju méjì àti ju mẹ́ta lọ, ẹ wá darapọ̀ mọ́ wa. Wá jẹ́rìí agbára láàrin wa. Wá bá abẹ́kọ̀ bá bó ti ṣe májẹ̀mú àti ègún jẹ́, àbẹ́ kí ègún àti májẹ̀mú ìran kó bàjẹ́ lórí ayé wa. Wá darapọ̀ mọ́ wa kí gbogbo tí jẹ́ ègún àti májẹ̀mú ìran kó lè bàjẹ́ láàrin nínú ayé nìkọ̀ọ̀kan wa. Kí gbogbo àdúrà wa àní kó lè ní èsì ayọ̀, kó lè mú ẹ̀rí dání. Àdúrà wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé bàbá, àní àti dé o. Jésù, rántí ọ̀rọ̀ rẹ̀. Ìwọ ló sọ wípé ibi tẹ́ni méjì àbí mẹ́ta bá wà, ìwọ wà níbẹ̀. Àwa ti ju méjì lọ, àwa ti ju mẹ́ta lọ. Ọ̀yá darapọ̀ mọ́ wa. Jésù wa darapọ̀ mọ́ wa. Ọ̀yá fagbára rẹ̀ hàn. Àwa fẹ́ yọ láàrin wa láti bá gbó ti jẹ́ ègún jẹ́, láti bá gbó ti ṣe májẹ̀mú rẹ̀ jẹ́, láti bá gbó ti ṣe ègún rẹ̀ jẹ́. Ọ̀yá darapọ̀ mọ́ wa. Ọ̀yá jẹ́ agbára rẹ̀. Ọ̀yá bá gbó ti ṣe ègún rẹ̀ jẹ́, darapọ̀ mọ́ wa. Ọ̀yá bá gbó ti ṣe májẹ̀mú rẹ̀ jẹ́, ọ̀yá darapọ̀ mọ́ wa. Ọ̀yá wá dá gbogbo tí jẹ́ ìdè, wá dá gbogbo tí jẹ́ àjàgà kúrò láyé wa. Olúwa Jésù Kristi, rántí ọ̀rọ̀ rẹ̀. Ó ní ibi tẹ́ni méjì tàbí mẹ́ta bá wà, ìwọ wà níbẹ̀. Àti ju méjì lọ, àti ju mẹ́ta lọ. Ọ̀yá darapọ̀ mọ́ wa. Wá jẹ́ agbára rẹ̀, wá fagbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
A lọ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní pé a wọ̀ ní àdá òdodo lọ. Nítorí pé ó ṣe pàtàkì láti pé kí ọmọ gbàdúrà kí ó sì máa fi ọ̀rọ̀ Ọlọ́run gbé lẹ́sẹ̀. Ẹni tí bá ti ń gbàdúrà láì fi ọ̀rọ̀ Ọlọ́run gbé lẹ́sẹ̀, ó dàbí pé léèyàn ọ̀rọ̀ ìfẹ́ dàbí ẹni tí kàn ń pariwo lásán, àbí ẹni tí kàn ń wó wòyìn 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 lásán. Amen.
Amen.
So nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 5 ni a wò, àbí àti ẹsẹ̀ 6 tó bá ṣe ṣe. Amen.
Amen.
Òwe orí 10 ẹsẹ̀ 5. Ẹni tí ó bá kójọ nígbà ẹ̀rùn ni ọlọ́gbọ́n ọmọ, ṣùgbọ́n ẹni tí ó bá sùn ní ìgbà ìkórè, ọmọ tí ó dojú tì ní ni. Ẹ gbọ́ tó wí. Amen.
Amen.
Ẹni tí ó bá ń kójọ nígbà ẹ̀ẹ̀rùn, òun ni ọlọ́gbọ́n ọmọ. Ṣùgbọ́n ẹni tí ń sùn nígbà ìkórè, kí ló pè? Adójútì ní ọmọ. Táwa ló sọ fún mi, kí la pè ní ọlọ́gbọ́n ọmọ? Ọlọ́gbọ́n ọmọ.
Bí ibi tí àwọn òbí rẹ̀ ti ń sùn, òun ló kọ́kọ́ jí. Bí ọmọ bàbá àti ẹ̀sùn ká lọ gbàdúrà.
Ọlọ́gbọ́n ọmọ.
Bí ẹni tó bá
Wípé kó gbàdúrà pé ìṣọ́ òun bẹ lórí rẹ̀, pé ìṣọ́ òun bẹ lórí àwọn ọmọ rẹ̀, ló wà lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀, ló wà lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀, ọmọ ẹ dákun, ẹ dá lọ sùn, ẹ dákun, ẹ dá lọ sùn.
Amen.
Amen.
Gbogbo tẹ́ sọ, ẹ̀rí sọ. Ọlọ́gbọ́n ọmọ, òun lẹni tí ń rán ènìyàn létí láti ṣe nǹkan tó dára. Ọlọ́gbọ́n ọmọ, òun lẹni tí ó ń gbé àwọn ìgbésẹ̀ tó ṣe mú yangàn, tó ṣe fakọyọ. Amen.
Amen.
So tá bá sọ nípa ìkórè, kí n tá ń pè ní ìkórè?
Bẹ́ẹ̀ ni tó bá lọ sóko.
Ẹ tó bá lọ sóko lọ́nà kì í ṣe tó bá lọ sóko.
Bí àwọn tí wọ́n bá lọ sí ibi iṣẹ́ lọ ṣe gbogbo ẹ̀ níjọ́ ìkórè bá wọn.
Ìkórè, ẹni tí bá máa ń loko ló lè mọ nǹkan tá à ń pè ní ìkórè. Kí là ń pè ní ìkórè? Ìkórè òun ni ẹni tó dáko. Nígbà tó dáko, ẹ mọ̀ ìgbẹ́ tó bá dáko, àwọn kankan ni yóò gbìn. Nígbà tó bá di àwọn àkókò kan, àwọn kan tó gbìn yẹn yóò wù. Tó bá ti wù yóò pọ̀n, tó bá pọ́n yóò lọ kó. Ìtí ọ̀jẹ̀, ìtí ọlọ́ta, ìtí ògùnyàn, gbogbo ẹ̀ lóríṣiríṣi báwọn. So àkókò tí ẹ̀rọ wọn ká nǹkan lóko yẹn tó rí àwọn tí wọ́n gbìn nǹkan lóko lọ́wọ́ ká, àkókò yẹn là ń pè ní ìkórè. Àkókò yẹn là ń pè ní àkókò ìkórè. So Bíbélì ta kà ń sọ fún wa nísìnyí wípé ọlọ́gbọ́n ọmọ òun ní mójútó àwọn nǹkan ní àkókò ìkórè. Ẹ jẹ́ kí n tuntun kà fún wa ká gbọ́. Ẹgbọ́n tó wí. Ó ní ẹni tí ó bá kójọ ní ìgbà ẹ̀rùn, ẹni tó kójọ nígbà ẹ̀rùn, òun lọ́lọ́gbọ́n ọmọ.
Bàṣẹ bẹ́ẹ̀ òun náà ní ìkórè.
Lọ́nà ẹ̀rùn irú àkókò tàwa ẹ̀ tí ẹ pé kò sójò, òjò ọ̀rọ̀. So èèyàn láǹfààní láti lè ṣe gbogbo nǹkan tí èèyàn bá ṣe, láti lè mọ jáde bó bá ṣe wùyàn, láti lè mọ lọ sí gbogbo tó bá lè wùyàn. So àkókò yìí ọjà àkókò tó yẹ kó lè ṣiṣẹ́. So àkókò tó bá wá ṣiṣẹ́ yẹn, orí gbogbo nǹkan tó ní yẹn, ọgbọ́n lè máa tọ́jú rẹ̀. Máa rántí ọjọ́ tí òjò yọ rọ̀. So àwọn tó lè mú wá sí àkókò tí nǹkan máa ń tà. Àwọn iṣẹ́ kan bẹ, ó ní àwọn àkókò tí máa yá. Ẹ̀yin kì í fún ní àpẹẹrẹ irúṣẹ́ wo?
Bí a fẹ́ sọ pé irú iṣẹ́ tí Tọ́tọ́ fún lọ sí nígbà le rentrée de school mọ́.
Mo mọ iṣẹ́ náà.
Kí ni àwọn tó máa fi dessin sí tricot lára?
Ah, ok. So àwọn tí wọ́n ti distance ti kó lára, irú àwọn yẹn báyìí nísìn, àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n ti jẹ́ pé àkókò ìwọlé àwọn sùkúù, tí sùkúù bá fẹ́ tẹ àwọn tíṣọ̀ tuntun fún ọdún tuntun yẹn ní iṣẹ́ tí wọ́n máa. So àkókò ìwọlé yẹn, sùkúù, àwọn wọlé gbogbo sùkúù, owó mọ́ àwọn mọ́ ríṣẹ́ dáadáa. So irú àwọn yẹn, àkókò yẹn, ọjà àkókò jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ní àkójọ. Àkókò yẹn wọ́n gbọ́dọ̀ jẹ́ àkókò tí wọ́n gbọ́dọ̀ mọ́ ní àkójọ. Bẹ́ẹ̀ náà ni àwọn kan náà bẹ tó jẹ́ pé kí ni ìparí ọdún ní kí ni ní àkókò náà máa ń ṣe kí ni tí wọ́n máa ń ríṣẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Irú àkókò yẹn, ọjà àkókò jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa mójútó iṣẹ́ tí wọ́n sì gbọ́dọ̀ tẹ̀lé owó tí wọ́n bá rí jọ láti máa fi ṣe, láti máa fi ṣe palẹ̀mọ́ fún ọjọ́ tí kò ní ṣiṣẹ́. So ọlọ́gbọ́n ọmọ, ọlọ́gbọ́n ènìyàn, kìí ṣe ọmọ nìkan, àti ọmọ àti àgbà, ọlọ́gbọ́n ènìyàn òun ni máa kórè jọ ní àkókò ẹ̀rùn, òun ni máa ṣàkójọ ní àkókò ẹ̀rùn. Yẹ pé ní àkókò tí agbára wà láti fi ṣiṣẹ́, yóò ṣiṣẹ́. Nítorí pé àkókò kan bọ̀ tí agbára ò ṣiṣẹ́ ò ní ṣe kí ni, kò ní sí mọ́. Ṣùgbọ́n òmùgọ̀ àbí aṣiwèrè ọmọ àbí ènìyàn, ó ṣàgbàlagbà ló ṣe kí ni, ọmọ èké ni o. Òun ni wọ́n sùn ní àkókò ìkórè. Èmọ́ sùn lákòókò wo?
Ìkórè.
Nígbà tí àkókò kórè bá tó, tí yàn bá lọ kórè, gbogbo tí ń bẹ lóko yóò padà bàjẹ́. Nítorí pé ó ti pọ́n, ó yẹ kó lọ ká, kò lọ ká. So nígbà tá a bá tún pẹ́, níbi tó bá tún lè wà, yóò máa pọ́n sí, yóò sì máa bàjẹ́ lọ. So ló ní òwe sọ wípé, òwe bẹ́ẹ̀ ti pè, òmùgọ̀ lẹni tí ń sùn ní àkókò ìkórè. Yẹ pé àkókò tó lẹ kọ́ lọ kórè àwọn nǹkan tó gbìn, àkókò ẹ̀ ló fi sùn. Ó túmọ̀ sí pé ẹni tó yẹ kó ṣiṣẹ́, tó yẹ kó mójútó ṣẹ́ lákòókò tí iṣẹ́ ń wá dáadáa tí ń sùn, aṣiwèrè ni, aláìní ọgbọ́n ni. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ pé kí ni, àkókò tí iṣẹ́ wà ló ń mójútó ṣẹ́, tó sì ń ṣiṣẹ́ dáadáa lójú méjèèjì, òun là ń pè ní ọlọ́gbọ́n ọmọ. Amen.
Amen.
So ẹ jẹ́ ká jẹ́ ọlọ́gbọ́n ọmọ. Kí ni tí wọ́n á fẹ́ ká fàyọ nínú Bíbélì yẹn? Kí ni tọ́lọ̀ fẹ́ kí èmi àti ẹ̀yin ká mọ̀ nínú Bíbélì yẹn? Lọ́wọ́lọ́wọ́ bí jẹ́ sí wáyé, agbára wà fún yín dáadáa, okun wà fún yín dáadáa, kò tí ì jù fún yín, àǹfààní sì tó ń bẹ fún yín láti lè jàjàbọ́ kúrò lọ́wọ́ ègún àti májẹ̀mú ìran. Àǹfààní púpọ̀ ló wà fún yín Láti lè tètè bà gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún ìran jẹ́, láti bà gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá jẹ́, láti jẹ́ alágbára nínú Ọlọ́run. Àkókò wà fún yín. Yẹn ni pé àǹfààní tí àwọn òbí wa ìṣáájú tí wọn ò rí, àwa ní àǹfààní yẹn. Àwọn òbí wa ìṣáájú, àwọn ò ní àǹfààní yẹn pé nígbà kékeré títí wọn kí wọ́n rí ẹ̀kọ́ wọn jọ láti lè gbàdúrà, láti sí wọn níyè sí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run, láti lè ba ègún jẹ́, láti lè ba gbogbo tí ṣe májẹ̀mú ọ̀rọ̀ jẹ́, láti lè ba gbogbo tí ṣe iṣẹ́ ibi jẹ́.
Ojú mi tẹ́ fi sọ pé a fẹ́ sí ìsún tẹ́ fi sọ ní church kí àwọn bàbá sọ fún mi.
A sọ̀rọ̀ sóògùn ní church. Ọ̀tọ̀ ní tí mo sọ níbẹ̀ ọ̀ fọkàn sí ilé tó bá yá. Amen.
Amen.
So kí ni tí à ń sọ, kí ni ohun tí à ń sọ ní wípé kí ni táì pé àwọn bàbá àtàwọn mọ̀mọ́ ìṣáájú wọ́n bá tètè ríyàn sí wọn níyè, lóòótọ́ wọ́n gba ìrere, ṣùgbọ́n ìgbà tí wọ́n gba ìrere yẹn, wọn ò tètè ní òye nípa ìjìnlẹ̀ ìrere bí ẹ̀yin ṣe ní àǹfààní láti lè mọ tú Bíbélì délẹ̀. Ibi tí wà, ẹnì kọ̀ọ̀kan ní àǹfààní láti lè ka Bíbélì fún ara rẹ̀, ẹnì kọ̀ọ̀kan ní àǹfààní láti lè mọ béèrè béèrè nǹkan tí ó bá yé nínú Bíbélì. Àwọn tíjọ́ yẹn wọ́n kà wọ́n gbọ́ ni àti wọn ò lè kà, púpọ̀ nínú wọn ò lè kà. Ìtọ́jú tó ní tí wọ́n bá sọ fún wọn làwọn mọ́ ń gbọ́. Sọ wọn ètò béèrè béèrè wípé ah, ìjẹ́ sọ títí wọ́n kàn sọ, ah, òótọ́ ni, òótọ́ ni, wọ́n sì pàtẹ́wọ́, wọ́n sì ká hallelujah, wọ́n gbàdúrà, wọ́n kọrin, wọ́n lọ lé nìyẹn. So ègún àti májẹ̀mú ìran sì ní èyí ìdílé kọ̀ọ̀kan, gbogbo eléyìí kọ̀ọ̀ràn ìtọ́nà òun ní pé kéèyàn rí ara rẹ̀ sọ́tọ̀ láti fi gbàdúrà pẹ̀lú àtìlẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀fí mọ́ ṣẹ́gun ègún àti májẹ̀mú ìdílé ìran, ní ọ̀fí mọ́ ba ogun ọ̀tá àti Sátánì àti èṣù àtàrí kéréke, ní ọ̀fí mọ́ bàjẹ́, ní ọ̀fí mọ́ jalágbára àti aṣẹ́gun tó dá aṣẹ́gun lọ. Amen.
Amen.
So iná lọ́ba jẹ́ bí tí wọ́n fi wọ́n tẹnu mọ́ fún yín wípé sẹ́ni ìpinnu tẹ́ mú, ìpinnu tó dára ni, ṣùgbọ́n ohun tó tí ó jẹ́ àìlébù bẹ̀ tí ó dá bẹ̀, òun náà ni pé kẹ́ mọ́ wá wípé ẹ wá gbàdúrà láti ṣẹ́gun, láti mú kí ogun kọjá àwọn ìran ṣàtúkọ́ wọ́n bá ṣe jà yín, kẹ́ wá mọ̀ ṣeré ìjọba ojú lọ́pàá jẹ́ bí tí mo sọ pé sọ ẹ̀tọ́ ayé kọ́kọ́ wá ṣeré ni kọ́mọ̀ wòlé darapọ̀ mọ́ wa, kọ́mọ̀ bá tiẹ̀. Ìdí ni wípé kí ni ọsọ afẹ́ kí ègún bàjẹ́, kí májẹ̀mú ọ̀nà kọ́ bàjẹ́ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa ni. Kọ́ jẹ́ wípé láì tí ì débì kan kí ẹnì kọ̀ọ̀kan kó ti bẹ̀rẹ̀ sí rí ògo rẹ̀ lò. Kọ́ má jẹ́ wípé nínú bí àjọyọ̀ àkọ́kọ́ pàdé àbí tàwọn ọmọ jẹ́ pé tí ẹnì ọ̀bá tí wọ ọ̀sẹ̀ kan tàn sọ̀sọ́ tàn kì í rí pọ̀n mẹ́rin kó jọ. Ẹlòmíì kì í náfààní àti rí ogun pọ̀n fi pamọ́ nítorí pé kí ni ègún ilé wọn ni. Ó ní ọjọ́ tó gbọ́dọ̀ dìbò pé yóò jẹni tí ó lè tó lè mọ gbówó. Àwọn kan bẹ nínú ọ̀nà wọn gan wọ́n èyí láṣeyọrí. Ara rẹ̀ náà ní irú Jábésì yẹn. Ẹ̀wọ̀n mo sọ fún jọ́sí pé Jábésì gangan òun gẹ́gẹ́ jàjàbọ̀ láti ba ègún jẹ́ ló fi ṣe kí ni ló fi bọ́. So ẹ méjì kọjọ́ lórí ẹ wà àwọn mọ̀mọ́, ẹ wà àwọn mọ̀mọ́, ẹ wà àwọn bàbá, ẹ wo èmi gangan bí tí mo wà lónìí. Ojoojúmọ́ ni wọ́n sọ ìmọ̀ kábílà tó gbé dá pé mo bá tètè ríyàn láti gbárùkù tì mí láti kékeré ni lónìí lónìí bóyá ti ra bàálù. Ìdí ni wípé kí ni èyí ti gbóná nínú àdúrà ju bí mo ṣe wà lọ, èyí ti pọ̀ ní ti ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run ju bí mo ṣe ní lọ. Tipẹ́tipẹ́ ní ti wà nínú ti máa rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, kìí sí pé ní ìsinyìí nítòsí kí ni nítò bẹ̀rẹ̀ sí máa sọ wípé kíjó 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 ọ̀rọ̀ Ọlọ́run náà. So ẹ̀yin tí a bá jẹ́ pé Ọlọ́run á fún yín lóore ọ̀fẹ́ láti mú kí eyín kó tètè sí wípé mo fẹ́ tètè ró, mo fẹ́ rògbòlò, mo sì fẹ́ bẹ ègún rẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ bàbá.
Kò yẹ kẹ́ ẹ máa ṣàwàdà.
Ẹ̀yin gan ẹ̀yin tún lè tó bá jẹ́ ìlú mi tó bá jẹ́ wọ́n bá ti dà bẹ́ẹ̀ wọ́n wá láti kékeré, wọ́n wá tí wọ́n fẹ́ rán lọ́wọ́ láti mọ gbàgbà tán bá rí tán bá fi dàgbà nísìnyí, wọ́n sọ pé ẹ jẹ́ ká filẹ̀, wọ́n kú ti dàgbà fọ́sẹ̀fọ́sẹ̀, wọ́n á lọ fi owó lọ.
Ìjà àwọn tá à ń sọ náà nìyẹn. Àwọn kan bẹ ègún yẹn ní jà wọ́n yẹn pé tí kò tó fún abọ́sẹ̀ bẹ ègún yẹn jẹ́, wọn ò wọ́n láti bẹ ègún yẹn jẹ́, wọ́n máa ń dúró lórí wípé ó ti jù kò sì jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ tí àwọn bàbá tí wọ́n wò yẹn kò tí jù fún wọn láti gbógbòlò.
Kò tí jù fún wọn láti ṣe rere, láti ẹni tó ń ra, láti ẹni tó ń kọ́lé. Ṣùgbọ́n àwọn wò wípé àwọn ti dàgbà, kí ló tún kù wọn kù? Ṣùgbọ́n èmi tèmi, èmi ò dúró lórí wípé kí ni ọjọ́ ti lọ lórí mi, ọjọ́ ò tí ì lọ. Nítorí pé Abraham àti Sarah, ẹ̀ mọ ọdún tí wọ́n ní kí wọ́n tó bí Isaki. Abraham ti lé lọ́gọ́rùn-ún, Sarah náà ti wọ 100 lọ. Sarah ti kúrò lẹ́ni tí ẹ pé kò lè bímọ mọ́, tí wọ́n jẹ́ kí ọmọ di ọmọ nínú oyún yẹn, ó ti bàjẹ́, kò ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n tó pé lọ́dọ̀ Ọlọ́run kò sí nǹkan tó jù. Ọlọ́run sì ṣe Sarah sì tó lóyún, ó sì tó bímọ. So tọ́lọ̀ bá wá ṣe ti Sarah pẹ̀lú bó ṣe darúgbó tó, ṣé tèmi ni òní lè ṣe mélòó náà lọ́jọ́ orí mi tí mo sọ pé tí mo lẹ. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn sọ̀rọ̀ tí wọ́n yìí sọ̀rọ̀ tí nù. Lẹ́nu wà jẹ́ pé mo fi láyọ̀ láti máa kí n kú oríire ẹ̀yin tẹ́ bá mú ètò àdúrà yìí ní ọ̀kúnkúndùn tẹ́ ẹ̀ mú láwàdà. Nítorí wípé kí ni tẹ́ bá ń tẹ̀síwájú, tẹ́ ẹ̀ mọ́ mú láwàdà, tẹ́ ẹ̀ mọ́ fi eré bò, kò sí àní-àní. Mo ń tẹnu mọ́ fún yín, nínú yín ẹlòmíì ò ní tí wọ 15 ans tí ó ti bẹ̀rẹ̀ sí rògbòrò, ẹlòmíì ò ní wọ 18 ans tí ó ti bẹ̀rẹ̀ sí pé nǹkan gidi ṣe. Nítorí pé ohun tẹ̀ kàn nídìí pé kí ègún àti májẹ̀mú ìran kó bàjẹ́. Tí ègún àti májẹ̀mú ìran bá ti bàjẹ́, gbogbo tí ń jẹ́ ọ̀tá yẹn, nǹkan kékeré ní titi wọn. Abínú ẹni yẹn, nǹkan kékeré ní titi wọn. Ègún àti májẹ̀mú ìran, òun ni wàhálà. Òun lórísun ogun tí máa lágbára lórí ènìyàn. So ẹ jẹ́ ọlọ́gbọ́n ọmọ, mọ̀bọ̀, ẹ jẹ́ ọlọ́gbọ́n ọmọ, èyí tó jẹ́ wípé kí ni, ó ń kó àwọn nǹkan jọ lákòókò ẹ̀rùn. Kìí ṣe má jẹ́ òmùgọ̀, aṣiwèrè ọmọ, adójútini ọmọ tí ń sùn lákòókò ìkórè. So ọba tọ́lọ̀ ti fún yín láǹfààní tí èyí ti ṣí láti lè mọ̀ wípé àti rógo lóyún, ẹ gbọ́dọ̀ bà ègún jẹ́, ẹ gbọ́dọ̀ bà májẹ̀mú ìran jẹ́. Ogun tó jà àwọn òbí ọ̀gbọ́dọ̀ jà yín yẹn, ẹ má ṣeré, ẹ múra, ẹ sì jìgìrì. Ẹ má jẹ́ kí Sátánì àti ìjọba òkùnkùn kó fi ẹ̀tàn àtàrékèrèké tàn yín jẹ láti mú yín lọ ní eré, láti máa fi eré gba ìbùkún yín lọ́wọ́ yín àbí ògo yín lọ́wọ́ yín.
Ègún ìdílé àti kíní,
májẹ̀mú ìran.
Májẹ̀mú ìran, èwo ló lágbára jù?
Nǹkan kan náà méjèèjì, kò sí ìtọ́lá, kò sí ìtọ́, gbogbo wọn ni wọ́n burú.
Mẹ́bí èyí tó lágbára jù kan lọ.
Ṣùgbọ́n ègún lágbára, májẹ̀mú náà lágbára, méjèèjì kò sí ìtọ́ ọ̀rọ̀ nínú gbogbo wọn. Gbogbo wọn jọ burú bákan náà ni. Ṣùgbọ́n ìyàtọ̀ tí ń bẹ láàrin májẹ̀mú àti ègún, òun ni wípé àwọn kan ti lọ sí, wọ́n ti lọ bá Sátánì àti ìjọba nínú ọ̀nà àwọn òbí ìṣáájú. Àwọn kan ti lọ bá Sátánì múlẹ̀, wọ́n lọ gbà kan lọ́wọ́ Sátánì. Nígbà tí wọ́n gbà kan lọ́wọ́ Sátánì, Sátánì wá sọ fún wọn wípé wọ́n gbọ́dọ̀ ṣàdéhùn fún òun wípé nǹkan báyìí ni wọ́n mọ̀ sí fún òun. So òun náà sì gbà kan báyìí nínú ayé wọn, wọ́n sì fara mọ́. So iná tá a pè ní májẹ̀mú nìyẹn.
Nǹkan tí wọ́n bá fi lágbára.
So ìyá ẹ wá jẹ́ kí n láyé yín, ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n láyé yín. Ẹlòmíì, nígbà tí ó fẹ́ lọ gba agbára lọ́wọ́ Sátánì, Sátánì jẹ́ kó di mímọ̀ fún wípé òun ó fún ní agbára tí ń fẹ́, ṣùgbọ́n nínú ìran rẹ̀, wọn ò ní máa lówó lọ́wọ́.
Kí ló máa sọ?
Òun sọ pé òun fara mọ́. Tẹ́lẹ̀ ó ti ṣe ìmùlẹ̀ láàrin ìjọba òkùnkùn yẹn, Sátánì. So gbogbo àwọn tó wá ti ara ẹni yẹn jáde, gbogbo wọn, ìmùlẹ̀ tó ṣe yẹn ní ọmọ ìṣiṣẹ́ lára wọn lọ. Ìdá àwọn pè ní ègún, ègún òun ni wípé ẹnìkan ṣe nǹkan tí ò dá sí ẹnìkan, ẹni tí wàá ṣe nǹkan tí ò dá sí òun, ó wá fẹ́ ní gégùn, ó sọ̀rọ̀, ó fẹ́ ní ṣépè, èpè yẹn yóò wà lára rẹ̀ títí ọ̀nà. So gbogbo àwọn bí ọwọ́ wà lọ́wọ́ bí tó bá ṣe ṣépè sí. Ẹ̀yin fún àpẹẹrẹ.
Bàbá, Ẹni náà bá fi lè ṣépè kẹ̀.
Ẹ̀yin fún àpẹẹrẹ. Mọ̀ bọ̀.
Bàbá, tó bá fi lè change pé òun ti dájú, èpè ó lè kúrò lára rẹ̀.
Nǹkan tí wọ́n bá rí ẹni láti dáríjì, ṣùgbọ́n kó lè ṣe ṣe, ẹ̀yẹ kí n fún àpẹẹrẹ, ẹ̀yẹ kí n wọ àwọn kan nígbà ayé jọ, àwọn tí wọ́n lọ bá Sátánì múlẹ̀, Sátánì sọ pé ènìyàn ni wọ́n fi máa rúbọ. So ènìyàn tí wọ́n fi máa rúbọ nísìn, àwọn wà lọ mú ọmọ ọlọ́mọ, wọ́n lọ pa. Ẹni tí wọ́n mú ọmọ ọlọ́mọ tí wọ́n pa sí di òòṣà fún Sátánì, àwọn òbí rẹ̀ wọn ò lè fojú rẹ̀ wo ẹni yẹn. Ọ̀rọ̀ tí ò dá ni wọ́n sọ sí ìdílé ẹni tó fi ọmọ rẹ̀ rúbọ.
Ẹni tí wọ́n tún pa náà, ẹ̀jẹ̀ rẹ̀ náà, òun náà tún ké fún ẹ̀san. So èyí tí ń bí ègún nìyẹn. Èpè ní bí ègún, yẹn pé ọ̀rọ̀ òdì. So bí ègún ṣe wá nìyẹn, ìmúlẹ̀ làwọn yẹn ṣe pẹ̀lú Sátánì. So ègún nìsín, nǹkan àwọn tí wọ́n ń lò bí wípé wọ́n mọ́ ọmọ ọlọ́mọ, wọ́n lọ fi rúbọ nídìí òòṣà. So ọmọ tí wọ́n fi rúbọ nídìí òòṣà nísìn, inú rẹ̀ ò dùn. So nígbà tí wọ́n fẹ́ fi rúbọ, òun sọ̀rọ̀ òdì jáde wípé ẹni tó ṣe báyìí tó ba ayé òun jẹ́, tó dẹ́mi òun lóògùn lórí kiri báyìí, nǹkan báyìí ni wọ́n ṣẹlẹ̀ sí ìran rẹ̀. Wọ́n sọ̀rọ̀ tẹnìkan, wọ́n ní bàbá yẹn olówó ni, ó wá ní àwọn ẹrú tó pọ̀. So nínú àwọn ẹrú tó pọ̀ yẹn, ó wá mú ẹrú kan nínú àwọn obìnrin yẹn, ó wá sí kí ni, ó fún lóyún. Nígbà tó fún lóyún, ọgbọ ẹrú yẹn wá fẹ́ bímọ. Ó wá kò fẹ́ kó bímọ yẹn, ó fẹ́ kó boyún yẹn jẹ́ kó yàn bàjẹ́. Ó wá lọ so mọ́ òkè. Ó lọ so mọ́ òkè lórí páànù. Títí ọmọ wa mú ẹrú yẹn títí kò rí ọmọ bí tọ́ tí ẹrú yẹn fi kú. Ṣùgbọ́n bàtà ẹrú yẹn fi, ibi tí ẹrú yẹn gbé ń jẹ̀rora, ibi tí ẹrú yẹn gbé ń jẹ̀rora, oyún ọmọ wọn fẹ́ bímọ yẹn, ó rí láǹgbà tí ń kọjá lọ.
Owó ńlá
Láǹgbà, ọmọ láǹgbà. Mọ̀kúyà. So láǹgbà tó wá rí òun lọ́wọ́ àwò, ó wá sọ̀rọ̀ wípé nínú ìran bàbá olówó yẹn, àwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọ ọmọ rẹ̀, ẹni tí ó bá bímọ tí wọ́n bá tí ì ṣe láǹgbà fún kó jẹ, kò ní rọ́mọ bí. So nínú ìdílé yẹn, dìgbà sí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní dìgbà sí ń sọ̀rọ̀ yìí, kò wá sẹ́ni tó lè lóyún nínú ìdílé yẹn. Ó di dandan kí wọ́n ṣe láǹgbà fún kó jẹ. Tí ó bá jẹ láǹgbà kò ní rí mọ́ bí. Nítorí pé ẹnìkan ti sọ̀rọ̀, ó ti gégùn, ó ti fi ìdílé yẹn gégùn.
Ìwọ tó lówó, ó ti lọ ṣe.
Amen. Gbogbo ẹ ti mọ tí ń jẹ́ ègún nísìn, kí ló fẹ́ béèrè?
Báyìí sọ pé àwọn ọmọ ní Áfíríkà wà pé ọmọbìnrin kan báyìí ó sọ̀rọ̀ sọ́mọ rẹ̀ pé ó yà wèrè. Àwọn ẹ̀mí tí wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ ọmọbìnrin tó bá yá wá ní kí ọmọ kípa rẹ̀ ni. Èmi wá fẹ́ fi yé pé ṣé àwọn ẹ̀mí Ọlọ́run bẹ àti ọ̀rọ̀ èṣù bẹ ní ibi tá a ti máa sọ̀rọ̀ àbí?
Níbi tá a ti máa sọ̀rọ̀ bọ̀.
Ọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀.
Kò sí ibi tí èṣù ò sí. Ibi gbogbo lè sọ bá sí wà láàrin àwa képe Ọlọ́run tó tà fi ń gbàdúrà ká tó bẹ̀rẹ̀ gbogbo nítorí èṣù àtàwọn ọ̀tá náà ni. Báwa ṣe pinnu wípé à ń bọ̀ láti wá gbàdúrà láti wá bẹ ìlú jẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ìjọba òkùnkùn àti àwọn tí àti Sátánì àtijọba rẹ̀, àwọn náà ti mọ̀ wípé àti ní àkókò kan tágbàgbà láti bèbù jẹ́. So àwọn lè fẹ́ kí ó ṣeé ṣe. Iná lọ́pàá jẹ́ pé tí wọ́n fi mọ́ pé iṣẹ́ àkíyèsí wípé tẹ́ bá ti débi àdúrà, ẹ má máa ṣàwàdà, ẹ má máa ṣe pé fóònù mi dún, sẹ́ni mi kí n kọ́ bẹ́ra sí i. Mo ti mọ̀ wípé kí ni iṣẹ́ Sátánì nìyẹn.
Mọ̀ pé látẹ̀kọ́ gbogbo ẹlẹ́kọ̀ọ́.
Ẹ ò bí ìjọ kan mo wo fíìmù lórí Orísun. Bí ọmọbìnrin kan báyìí kẹ̀, àti ọmọ kékeré kan báyìí, ó fẹ́ dàbí àbúrò Emma. Màmá wọn sọ pé kó lọ ra ẹyin kẹ̀ nísìn. Ẹyin fún ẹ̀ ó wá jábọ́. Nísìn ọmọ wa sunkún nígbà tí láàmú rẹ̀, ó fọwọ́ kan ẹyin. Ọmọ láàmú ọmọbìnrin ó wá sí ọmọbìnrin lára. Nísìn ọmọbìnrin wá lóyún. Nígbà tó wá bí ọmọ kẹ̀, tí ọmọ kẹ̀ tó bá ti sunkún, ẹni tó na ọmọ tó jẹ́ kí ọmọ ọmọ sunkún kẹ̀, bí ìkódì yóò mọ̀ wá sí ẹ̀mí kan kó jáde lára katapila ló wá sí báyìí, aṣọ ló wá so nísìn ọmọkùnrin náà tí bá wà mọ́tò bá wà gbà. Kí ni
No, ẹlẹ́yìn ilé mọ ti sọ pé níta pé mo bá wà bẹ́ẹ̀ ni, nǹkan tá a tí ó fara balẹ̀ sí wádìí nípa rẹ̀ ni. Ó sì ti pẹ́ pé àwọn ẹ̀mí búburú kan ló kọjá lọ́wọ́ sí kí ni ló ṣe, àbí bóyá ọmọ tí wọ́n lọ, bóyá àwọn àjẹnú kan ló gbìjà rẹ̀ tí wọ́n lọ jẹ òwúrọ̀ ẹ̀sìn bọ́. A ní nǹkan tí èèyàn gbọ́dọ̀ fara balẹ̀ sí wádìí ni. A ní àkókò púpọ̀ láti mọ sí kí ni, láti mọ tó gbogbo eléyìí. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì, ẹ jẹ́ ọlọ́gbọ́n ọmọ bí èyí tó ń kó èrè jọ ní àkókò ẹ̀rùn. Ẹ má jẹ́ òmùgọ̀ èyí tí lọ sùn ní àkókò ìkórè. Nígbà tí ń sùn lákòókò ìkórè, tí àkókò ìkórè bá kọjá, ebi ó pa. Ṣùgbọ́n èyí tí ń kó kan jọ lákòókò ẹ̀rùn, bí àkókò ìyàn bá dé, òun ní má. Tó bẹ́ẹ̀ ṣe wà yìí, tí ẹ jẹ́ ọlọ́gbọ́n, àkókò ẹ̀rùn lẹ wà yìí, àkókò ìkórè lẹ wà yìí.
So tẹ́ ẹ bá fa, tẹ́ ẹ bá múra gírí, tẹ́ ẹ gbàdúrà gidi gan, tẹ́ ẹ gba ìlú, tẹ́ ẹ ní ìsìn láti àkókò yìí lọ, tẹ́ ẹ jálágbára nínú láti àkókò yìí lọ, wọ́n sọ fún mi wípé tó bá dọjọ́ wájú, kò sí nǹkan tí Sátánì àti gbogbo fi ṣe mọ́, tó bá ti rí ọmọ sáà lọ. Nítorí pé nǹkan fúnra yín ẹ ti gbóná lọ́dà. Ogun tí ń jà àwọn ìran ìṣáájú, tó bá ti dọ̀rọ̀ títí báyìí, yóò mọ̀ yẹra ni. Òjò ti ọwọ́ ẹni sẹ́gbẹ́ nípasẹ̀ títí yín o, kí àwọn yòókù náà kí wọ́n bọ́ nínú ègún.
Olùkọ́ wa, ó sọ̀rọ̀ kan fún wa nípa èṣù pẹ̀lú ènìyàn. Ó sọ pé àwọn ènìyàn ló máa ń rán èṣù ṣẹ́. Ìbẹ́ yìí náà ti sọ lẹ́ẹ̀kan pé èṣù ló sọ agbára tí ẹni náà ló wá béèrè agbára tó fẹ́ wá lọ ṣe pàṣípàrọ̀ ògo ní ó yé mi. But nǹkan tí èmi fẹ́ fàyọ nípa rẹ̀ ni pé àwọn ènìyàn ló máa ń rán èṣù ṣẹ́. Àwọn olùkọ́ wa tó wá sọ pé èṣù kò burú. Àwọn ilé sọ nípa àgbàgbọ́.
Èṣù burú, tí ó bá burú ni, ṣé gbogbo tí ṣe yọ̀mọ̀ sí?
Òun náà là ń sọ fún wọn nípa àwọn ọmọ fẹ́ gbọ́, nǹkan tó wọ́n mọ̀ ni pé, wọ́n pé àwọn náà kọ́ wa ní Yorùbá pé tó máa fẹ́ mọ̀ ni pé.
Èṣù burú, èyí tí ó bá burú ni, yóò fún ní pọ̀nkan, yóò fún ní pọ̀nkan, yóò fún ní pọ̀nkan. Tó bá ti fún ní pọ̀nkan, yóò bá, tó bá yá àwọn béèrè màlúù 10 lọ́wọ́ rẹ̀. Ìgbà tó bá fẹ́ fún, tó bá lọ bá ẹ̀kọ́ fẹ́ gba pọ̀nkan, kò ní sọ fún pé òun ó béèrè màlúù 10 o. Yóò sọ pé òun ó fún ọ lọ́fẹ̀ẹ́. Tó bá ti fún, tó bá ti gbà, ìgbà yóò wá sọ láwọn béèrè nǹkan tó mọ̀ pé òun lè san ní àwọn lọ́wọ́ rẹ̀. Nígbà tí wọ́n pè ní èṣù, afúnni ní adìẹ àgbà odidi màlúù àbí odidi ènìyàn lọ́wọ́ ènìyàn. So lọ́fà jẹ́ pé ẹ gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run, ẹ sì gbọ́dọ̀ jẹ́ alágbára nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè. Ìyẹn tẹ́ bá ti ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run, tí Sátánì bá ti dé, ẹ lè mọ àwọn bó lẹ ṣe kojú rẹ̀. Tó bá dé, ní máa wá nínú èrò, ní máa ti pàṣẹ ènìyàn wá báyàn láti wọlé sí yàn lára. Ṣùgbọ́n tó bá ti ní òye ọ̀rọ̀ Ọlọ́run, tó ń gbọ́dọ̀ láti láti, tó bá ti wá, ó tètè mọ̀ pé Sátánì rẹ̀. Nígbà mìíràn, mọ̀ mọ̀ ń gbé ẹnìkan wá láti wá tọ́yàn, láti gbé kó lè jà. Sórí àkókò tó gbéjà wá kó yẹn, ó tún ní pé àkókò yẹn, bóyá Ọlọ́run rán áńgẹ́lì kan sí ọ láti kóre wá fún ọ, láti gbé ire lé ọ lọ́wọ́. So àkókò yẹn, wọ́n wà mú kọ́, yóò wà mú kí wọ́n náà kọ́ ọmọ bínú, kọ́ ọmọ jà. Àwọn tó bá ti dé, ó ti mọ̀ pé tí áńgẹ́lì Ọlọ́run bá ti dé, tó bá ti bá olórí ìjà, ìtọ́ fẹ́ fún ọ yẹn kò ní fún ọ mọ́, yóò bá tiẹ̀ lọ ni. Ìyẹn ni wọ́n sọ fún yín, ẹ pé ọ̀rọ̀ ẹ̀ náà ṣẹlẹ̀ níjẹ̀jọ́. Tẹ́ pé ẹ̀yin tẹ́ ń ṣeré káàkiri àkótá gbàdúrà, a kọ́ wípé áńgẹ́lì Olúwa wá, ó kóre wá láti pèlè fún kiri. Ṣùgbọ́n ibi tẹ́ ń gbé ń ṣeré, tẹ́ ń gbé ń ṣe kiri lọ, áńgẹ́lì òun tó ṣe kiri, ó tún ti kóre padà. Àwọn tí wọ́n bẹ nínú àdúrà tí ọkàn wọn papọ̀, tí wọ́n gbọ́ wà nínú náà ìwọ̀n lórí títí wọn.
Àwọn fẹ́ sọ níbi school wa kẹ̀tẹ́ ìgbà tí lọ láàárọ̀. Mo mọ̀ rí àwọn èèyàn púpọ̀, wọ́n mọ̀ tẹrí balẹ̀ fún ère. Màá mọ̀ bí wọ́n lórí pé, màá mọ̀ ronú àwọn ṣé mọ́tò púpọ̀, mọ́tò púpọ̀ rè.
A ti sọ bàbá sọ pé kò sí Pé wọ́n fi
Ṣé kọ́ sọ̀rọ̀?
Pé mọ́tò púpọ̀ rè níbẹ̀ sùkúù. Mẹ́ kí ló dé tí àdúrà wọn fi gbà báyìí? Pé Ọlọ́run sọ nínú Bíbélì kan pé òun ní ká mọ̀ tẹrí balẹ̀ fún, mẹ́ ká mọ̀ tẹrí balẹ̀ fún ère kankan.
Irú ère wo ni wọ́n tẹrí balẹ̀ fún?
Ká ló pé wọ́n ṣe statue Ọlọ́run, ká sọ pé Ọlọ́run náà rèé.
Bí wọ́n ṣe Màríà ní statue.
Sí àwọn Kátólíìkì ni?
Màá béèrè lọ́wọ́
Sí àwọn Kátólíìkì?
Bẹ́ẹ̀ ni.
Màá béèrè lọ́wọ́ rẹ̀, ẹ dákun, ṣé ti rí Ọlọ́run rí?
Kí ló wá wí?
Ó ní kó lò wá.
Kí ni ká tí mo fẹ́ kí ẹ mọ̀ ní wípé kí ni àwọn bọlá fún, wọn ò kìí ṣe, wọn ò bọlá fún ère, wọn ò bọ ère. Ṣùgbọ́n wọ́n pè kankan ní symbol. Wọ́n pè kankan ní symbol. Symbol, òun náà ní wípé kí ni nǹkan láti máa fi rántí ènìyàn wípé Maria, nípasẹ̀ Maria ni Jésù fi wá sáyé, number one. Number two, Maria ó jẹ́ wúńdíá, ẹnìkan jẹ́ pé Ọlọ́run bójú wò. So ọ̀rọ̀ tá a sọ nípa Maria pé Ọlọ́run kọjú sí Maria ṣe lóore yẹn ni àwọn ń lò, àti pé ó tún jẹ́ pé nípasẹ̀ rẹ̀ láti bí olùgbàlà aráyé. So wọ́n máa ń ṣe yẹn láti fi rántí pé nípasẹ̀ nìkan láti bí olùgbàlà aráyé. So tẹ́ máa ń gbàdúrà wọn, Ọlọ́run ni wọ́n máa ń ké pè, kì í ṣe Maria ni wọ́n máa ń ké pè, kì í ṣe ère tí wọ́n gbé kalẹ̀ ni wọ́n máa ń ké pè.
Ṣùgbọ́n àwọn tí wọ́n pé àwọn sì tún bu ọlá fún lẹ́yìn kí n fún àpẹẹrẹ, ó dàbí lónìí táwọn ẹ̀ máa gbàdúrà, wọ́n gbàdúrà pé ní orúkọ Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run bàbá bíi Ọlọ́run Olúfọ, Ọlọ́run Orímọládé. Àwọn yẹn ti kú, àwọn táwọn dárúkọ yìí. Ṣùgbọ́n tó pé wọ́n jẹ́ nìkan tẹ́ pé Ọlọ́run ti pàṣẹ wọn ṣiṣẹ́ agbára, iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu ńlá dòdò lónìí, àwọn èèyàn forúkọ wọn gbàdúrà. Mẹ́rin Reverend Tokunbo Francis, àwọn èèyàn forúkọ wọn gbàdúrà. Olú forúkọ wọn gbàdúrà nítorí pé kí ni? Ọlọ́run lò wọ́n nítòótọ́, ìgbé Ọlọ́run bẹ lórí wọn nítòótọ́. So àwọn tó bá ti jẹ́ tó jẹ́ pé Ọlọ́run lò, Ọlọ́run gẹ́gẹ́ fúnra rẹ̀ mọ́ àwọn èèyàn tó lò. So àwọn èèyàn tí wọ́n bá mọ̀ nípa kiri, so ẹni tó bá lọ sọ ère di Ọlọ́run o, òun ló kù sí lọ́wọ́. So ẹni tó bá ti ní òye nípa rẹ̀ kò lẹ́tọ̀ọ́ àti wọn sì, ṣùgbọ́n tó bá ti ní òye nípa rẹ̀, so àwọn tí wọ́n ní òye nípa rẹ̀, ọjà bá súnmọ́ wọn, ẹ̀rí pé wọn ò ka Màríà kún Ọlọ́run, ère wọn ò kà kún Ọlọ́run, ṣùgbọ́n wọ́n fi ọ̀wọ̀ ni wọ́n fi ń wọ̀. Àní àkókò púpọ̀.
Bí ìjọ kan, èmi, Mary àti Zoe, a gba inú church Catholic, ibi kan bẹ tí wọ́n gbé àwọn àjàsá fẹ́ lọ ṣe grand fún jáde ní àwa rí ọmọkùnrin kan báyìí nínú school wa, òun ni pastor bí ó fọwọ́ kàn Ó fọwọ́ kàn wá lórí.
Kí ló ṣe? Kíní kan bẹ tí wọ́n fẹ́ kẹ́ mọ̀ ní wípé ẹ má máa gbà káwọn èèyàn máa fọwọ́ kàn yín lórí, nítorí pé kí ni? Ẹ mọ orí èèyàn tí ń ṣe.
Bá nǹkan tó yà mí lẹ́nu ni pé ọkùnrin pásítọ̀ ní kí n fi fọwọ́ kàn lórí. Ó yẹ kó sọ pé kí wọ́n gbàdúrà
Wọ́n bẹ̀rù.
Náà ẹ máa sọ fún ẹ̀yàn wípé sọ kọ́ wọn fọwọ́ kàn lórí pé gbogbo èèyàn ìwé àti kọ̀lẹ́tọ̀ kí gbogbo èèyàn máa fọwọ́ kàn lórí. Àmọ́ orí èèyàn tí ń ṣe.
Bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé tí wọ́n gbé fún èèyàn wá ni wọ́n á sọ pé wọ́n jà, wọ́n jà, ire ẹni náà máa ń ire wọn. Ó ṣẹlẹ̀ sí mọ̀ tèmi ní pé mọ̀ tèmi fẹ́ travel. Wọ́n á pé wọ́n jà, ìjà wá ṣẹlẹ̀, wọ́n wá ní travel, wọ́n dúró lé. Ìjọ́ kejì, ìṣẹ̀lẹ̀ gáàsì ṣẹlẹ̀ sí orí wa.
Amen.
Amen.
So ìyẹn ẹ̀rí lóhùn jẹ́ yẹn. Sẹ́rí Ọlọ́run bá gbàdúrà ènìyàn, Sátánì mọ́ wá láti fi kankan di bí àdúrà yẹn wó. Mo fi wọ́n sọ fún yín wípé ẹ má mọ̀ jẹ́ ẹni tí wọ́n ń ṣe ní tẹ́lẹ̀. Ẹ mọ̀ kíyèsí pé ìjà tí màmá bá gbogbo yín jà ní gbogbo wa kò sí ìjà méjì. Ìjà wípé kí ni? Tẹ́ bá ti wà nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kára yọ balẹ̀. Tẹ́ bá ti wà nínú àdúrà, ẹ jẹ́ kára. Àwa lè parí ẹ̀kọ́ o, a lè parí àdúrà o, ká máa ṣeré pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Kò sí tó. Ṣùgbọ́n lákòókò tá a wà nínú ẹ̀kọ́, lákòókò tá a wà nínú àdúrà, a wà nínú iṣẹ́ ni. Tẹ́ bá ti wà nínú iṣẹ́, èyí fi àkókò iṣẹ́ ṣeré, èyí sì fi àkókò eré, èyí lè fi àkókò eré ṣiṣẹ́, ṣùgbọ́n èyí gbọ́dọ̀ fi àkókò iṣẹ́ ṣeré. Ẹ jẹ́ ká jẹ́ láti gbàdúrà, ọjọ́ wa ti lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bóyá bébí lọ, bóyá kọ̀ mọ́ pàǹbẹ̀ lókè. Orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fáǹfààní tí mo tún rí gbà tó tún sí mi níyè láti lè mọ̀ bó ló ṣe ṣe pàtàkì tó láti lè mọ̀mọ́ sùn ní àkókò kórè àti láti lè mọ̀ kójọ ní àkókò ẹ̀rùn. Àdúrà mẹ́ta ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fáǹfààní náà tó tún fún mi láti lè ní òye wípé ó ṣe pàtàkì láti mọ̀mọ́ sùn ní àkókò ìkórè, bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní láti lè mójútó àwọn ohun gbogbo tó bá yẹ láti mójútó ní àkókò ẹ̀rùn, láti lè palẹ̀mọ́ fún ọjọ́ iwájú. Olúwa, o ṣé o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé Ọlọ́run ẹlẹ́dàá, mo sọ wípé o ṣé Ọlọ́run ọ̀gá ògo, mo sọ wípé o ṣé Ọlọ́run oore ọ̀fẹ́. Èjì ẹ̀fẹ́ ya gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín,
àmín lórúkọ Jésù.
Ẹ fi ìtara gbàdúrà, eléyìí kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin gbàdúrà bẹ́ẹ̀ ni pé ẹ̀ sùn nílé, ẹ gbàdúrà bẹ́ẹ̀ ni tí ń bẹ nílé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o ṣí mi níyè ní ọ̀tún ní àṣálẹ́ láti mọ ohun tí ó tọ́ láti ṣe àti ohun tí ó tọ́ láti kíni láti ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o Fún àánú tí mo rí gbà, èyí tí wọ́n tún ṣí mi níyè ní ọ̀tún ní àṣálẹ́ yìí, láti lè mọ ohun tí ó tọ́ àti ohun tí ó tọ́ láti ṣe, láti lè mọ ṣe ìpalẹ̀mọ́ fún ọjọ́ iwájú mi, láti lè mọ bó ló ṣe pàtàkì tó, àì láti lè mọ jà fún ọjọ́ iwájú láti ṣiṣẹ́ lọ. Ògo lórí orúkọ rẹ bàbá. Àánú ni mo rí gbà o, oore ọ̀fẹ́ ni mo rí gbà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé, ọmọ mo sọ wípé o ṣé, ẹ̀gbọ́n mo sọ wípé o ṣé, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká tún orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé àánú ni mo rí gbà. Ẹ wo, ẹ mẹ́kì kúrò fún yín. Àwọn kan bẹ tó jẹ́ pé kí ni gbogbo àṣírí tẹ̀ ń gbọ́ yìí, wọ́n fẹ́ gbọ́. Ṣùgbọ́n ó gbogbo ni wọ́n sì gbọ́. Amen.
Amen.
So ẹ̀yin tẹ́ wá ní àǹfààní àti gbọ́ mi, ẹ múra, ẹ fi eré tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ọjọ́ ọ̀la yín lẹ ń ṣètò báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni mo lẹ́ ṣe?
Ọjọ́ ọ̀la la ń ṣètò lọ́wọ́lọ́wọ́ báyìí.
So ẹ ń ṣe ìpalẹ̀mọ́ ọjọ́ ọ̀la yín. Gbogbo nǹkan láyé, mo máa sọ fáwọn èèyàn wípé tí èèyàn bá ní àpò kan lọ́wọ́, èèyàn lè sùn ní. Àwọn èèyàn máa sọ wípé irọ́ ni. Tí èèyàn bá ní àpò kan lọ́wọ́, èèyàn lè sùn dé. Àwọn èèyàn máa sọ pé irọ́ ni, ọmọ tí yóò lè fọ̀rọ̀ lẹ̀. So nítorí pé kí ni ohun tó nídìí wípé kó farabalẹ̀ sí ìṣirò, kó sì farabalẹ̀ ṣètò. Tó bá ti farabalẹ̀ sí ìṣirò, tó farabalẹ̀ ṣètò, o ò ní jẹ gbèsè wípé o fẹ́ sòde. Lórí tó ní yẹn, rẹ̀ sọ pé, ok, èyí kì í sílé báyìí, kì í sílé báyìí, kì í sílé báyìí. Wọ́n ti mọ bó ló sì sí jẹ́ pé àpò kan o, tó bá ó tún ṣẹ̀ṣẹ̀ kan kó tún gbowó wọlé nínú rẹ̀, tí ó bá ti lè fètò sí. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá sòde, wọ́n yẹn fètò sí, wọ́n yẹn ronú sí, wọ́n kàn dé dìde gírì, wọ́n fẹ́ sòde. So ìmọ̀ mú kẹ́lòmí kó jẹ gbèsè. Òde tẹ́lẹ̀ kẹ́lòmí kó ná 100 000 francs lé lórí, yẹ́lò ọmọ náà kan bí 500 000, 1 million. Agbogbo tó sì ná yẹn, tó bá farabalẹ̀ sí, tó bá tètè múra, tó ti farabalẹ̀ sí palẹ̀ mọ́, nọ́mbà 1, kò ní ní lára, èkejì, owó tó ná yẹn kò ní ná tó báyìí. So lọ́wọ́lọ́wọ́ tẹ́yìn náà ṣe ọjọ́ ọ̀la yín, lẹ́yìn náà ṣe palẹ̀mọ́, ẹ̀ ṣètò lé lórí, ẹ má fi ṣàwàdà, ẹ jí, ẹ fi ìtara gbàdúrà. Ẹ jẹ́ ká tún orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀rí ojú ọjọ́ kò tí rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ìwọ ṣí mi níyè láti lè mọ bó ló ṣe, láti lè jẹ́ ọlọ́gbọ́n ọmọ, láti má lè jẹ́ òmùgọ̀ ọmọ. Láti kí ni? Láti jẹ́ ọlọ́gbọ́n ọmọ, láti má jẹ́ òmùgọ̀ ọmọ. Ẹni jẹ́ ọlọ́gbọ́n ọmọ lẹ fi mọ̀ wípé ó ṣe pàtàkì fún yín láti rógo lò. Ẹni jẹ́ ọlọ́gbọ́n ọmọ lẹ fi mọ̀ wípé kí ni? Ìyà tó jẹ àwọn òbí yín kò gbọdọ̀ jẹ yín. Ẹni jẹ́ ọlọ́gbọ́n ọmọ lẹ fi mọ̀ wípé kí ni? Ó yẹ kẹ́ ẹ ké pe Ọlọ́run láti ba ègún àti májẹ̀mú ìran jẹ́, kí ogun tó jà àwọn òbí wọn bá ṣe jà yín. Tí ó bá jà wá jẹ́ ọlọ́gbọ́n láti mọ gbogbo lè, ó yẹ kẹ́ ẹ lè jẹ́ ọlọ́gbọ́n ọmọ láti lè fi ìtara gbàdúrà kẹ́ lè bá rí ègún àti májẹ̀mú yẹn bàjẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ torí pé o ṣí mi níyè láti lè jẹ́ ọlọ́gbọ́n ọmọ, láti má lè jẹ́ òmùgọ̀ ọmọ, láti lè bọ́ lọ́wọ́ tí jẹ́ ègún àti májẹ̀mú náà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún àánú àti oore tí mo rí gbà. Èyí tó ẹgbẹ́ ò jẹ́ kí n jẹ́ ọlọ́gbọ́n ọmọ, àní ò ṣe mí ní òmùgọ̀, ó ṣí mi níyè láti jẹ́ ọlọ́gbọ́n ọmọ, àní kí n má bàa ṣe jẹ́ òmùgọ̀, láti lè bọ́ lọ́wọ́ tí jẹ́ ègún, láti lè bọ́ tí ṣe májẹ̀mú náà, àti láti bá bó ti ṣe ègún àti ìran jẹ́, àti májẹ̀mú ìran jẹ́. Ògo lórí orúkọ rẹ bàbá, ògo lórí orúkọ rẹ ọmọ, àtẹ̀jù bàbá ọmọ ṣe o, alágbára ọmọ ṣe, olórí ọ̀pẹ ọmọ ṣe, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, a kọ wípé àánú ṣògo lórí ìdájọ́. Fi àánú ṣògo lórí ìdájọ́ ayé mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ yá fi wẹ̀ mí mọ́. Pàgbé sísá àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, a kọ wípé àánú ṣògo lórí ìdájọ́. Àánú ni mo béèrè fún o. Àánú mo bẹ̀rẹ̀ sí fi ṣe ìgbésẹ̀ bàbá ju mo gbèsè kúrú níwájú rẹ. Bàbá, dáríjì mi. Olúwa, ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi lọ. Ọlọ́run ẹlẹ́dàá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ẹ yá pa gbogbo tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ yá pa gbogbo ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ yá pa gbogbo ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá dá mi láre. Ó yá ṣàánú fún mi. Sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. A gba Àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta àti débi tí iṣẹ́ wà báyìí. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mo fẹ́ máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀ lójoojúmọ́. Ìfẹ́ tí ó mú bọ̀. Ẹni tó bá ní tí ó mú bọ̀ tí ẹ̀ ta, ayé rẹ̀ bàjẹ́ tán pátápátá. Má fọwọ́ mọ́ àdá tí ẹ̀ ta ayé rẹ̀ bàjẹ́ pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí mo fi lè máa jẹ́ ọlọ́gbọ́n ọmọ ní gbogbo ọjọ́ àbí tí mo fi ní jẹ́ òmùgọ̀ ọmọ lálẹ́. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí mo fi lè máa jẹ́ ọlọ́gbọ́n ọmọ ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tí mo fi ní jẹ́ òmùgọ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Ilé mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Láti lè jẹ́ ọlọ́gbọ́n ọmọ nínú agbára àti àṣẹ rẹ̀. Láti lè jẹ́ òmùgọ̀ ọmọ. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ilé ẹ̀mí àti agbára Bàbá gbé wọ̀. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kejì. Mo kíyèsí pé ẹ̀yin kan sì tún ṣàwàdà, ẹ̀ tí ì mú ọ̀rọ̀ ní ọ̀kúnkúndùn, kò sí bóyá kò tí ì yé yín. Wo tó bá jẹ́ ọlọ́gbọ́n ọmọ. Àwọn ọmọ sábà pàdé àwọn ọmọ kan lórí Facebook. Àwọn ọmọ tí mo ti wọ ọmọ nígbà tó dàpọ̀ fẹ́ pé dísàn kan ló pera rẹ̀ ni. Ó ń kọrin, orin tó kọ, ó sì di star. Ọmọ dísàn, ó di star. Nítorí pé bó ṣe kọrin yẹn, àgbàlagbà gẹ́gẹ́ ò lè kọ́ ọ̀tọ̀. Àgbàlagbà ọ́ tó fi kọrin àti bó ṣe kọrin yẹn, àgbàlagbà gẹ́gẹ́ kò lè ṣe kíni, kò lè kọ́ bẹ́ẹ̀. Ọ̀kan náà tó ń bẹ nínú fíìmù Yorùbá ni èmi sábà wò fíìmù, ṣùgbọ́n ọ̀kan bí tí wọ́n máa ń bá pàdé, ìjọ́ kan mo gbọ́ tí wọ́n, nítorí kí n kí ìsọmọ yẹn ni wípé, ìjọ́ kan mo sábà pàdé tí wọ́n sọ̀rọ̀ nípa ọmọ yẹn. Ìyẹn ọmọ yẹn láti kékeré ló ti ń ṣe fíìmù. Nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa ọmọ yẹn, wọ́n ní àmọ́ iye àwọn ọmọ tí wọ́n ti mú wípé kó wá ṣeré kan nínú àwọn fíìmù, àwọn tíátà náà yẹn, wò rí. Ọmọ yẹn àwọn kan mú báwọn ni àwọn òpin bóyá yóò ṣe, bọ́n ṣe mú àwọn ìkúnlẹ̀ tí wọ́n dánwò. Yóò máa mú ìmáà ní pé, ah, ìsọ̀rọ̀ sí ọmọ yìí, ó ṣe kí ni? Àwọn kan tí wọ́n ní kó ṣe o, wọ́n á tún sí, ìtún ṣe kọjá ní tí wọ́n ní kó ṣe. Bí wọ́n ṣe di wípé wọ́n ṣe fíìmù alákọ̀ọ́kọ́ nìyẹn. Wọ́n tún ṣe ẹlẹ́ẹ̀kejì, ó tún rí ṣe, ó ṣe ẹlẹ́ẹ̀kẹta, ó ṣe, àti ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ṣe sọ ọmọ wọn ṣe di star. Gbogbo fíìmù tí wọ́n wá ṣe, gbogbo ẹ̀ bá tí wọ́n ṣe fíìmù, fíìmù tí ọmọ yẹn yóò fara hàn nínú rẹ̀ ni wọ́n wá ṣe. Mo sì kíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ fíìmù tí ọmọ yẹn wà nínú rẹ̀, àwọn fíìmù yẹn ta, àwọn yẹn gba fíìmù yẹn láti kékeré. Tẹ́ pé kí ni tó bá jẹ́ pé àgbàlagbà ní àsìkò sóògùn ni, ọmọ kékeré oògùn la fẹ́ sọ pé ó ṣe. Oògùn la fẹ́ sọ pé ó ṣe. Ṣùgbọ́n tó pé ó ní ọgbọ́n, ó ní ìmọ̀ àti òye. So nǹkan tí wọ́n ní kó ṣe táwọn àgbà tó ní kó ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n òun wọ́n tó wá ṣe ju táwọn àgbàlagbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀kọ́. Ìta àgbàlagbà tí ń ṣe nǹkan ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà wọn ò lè ṣe. Nítorí pé ọgbọ́n wà. Wo káwọ́ méjèèjì sókè. So wọ́n sún lẹ́bàá kó lè bá àwọn kó lọ sí pàtàkì tó láti pọ̀ ní ọgbọ́n. Tẹ́ bá pọ̀ ní ọgbọ́n, mo sọ fún yín pé ẹ mọ̀ pé bí mo sì wà kékeré, bẹ́ẹ̀ sì jẹ́ kékeré, kí ni nǹkan tẹ́ lè ṣe tí ọ̀bùn kú ọwọ́ wọlé fún yín, ẹ mọ̀. Ìgbésẹ̀ wo lẹ kẹ́ gbé tẹ́ kúkú mọ́ fún ẹ mọ̀. Ẹni mọ̀ sọ pé nígbà tí mo bá kàwé tán, àmọ́ àwọn ọmọ tẹ́lẹ̀ sọ wọn tí bóyá ẹ̀yin ẹ̀mọ́ wo tẹ́lẹ̀ mi wo tẹ́lẹ̀. Tẹ́ bá wọn kọ́nà bẹ̀ tí wọ́n ní kọ ráàpù, ìmọ̀ orin tí kọ. Ráàpù ọmọ kan bẹ̀ aná ni bí kùpéjì àbí ráàpù ni tí wọ́n kọ. Tẹ̀bí sùkúù ní lọ, kọ́lẹ́jì lọ wà gan. Ṣùgbọ́n nínú kọ́lẹ́jì ní tó ń kọrin lónìí, ó sì star ọmọ ilẹ̀. Mọ́kàn pàṣẹ àpàlẹ̀ lórí tẹ́lẹ̀ ìjọ kan tí mo rí tí wọ́n sàn sọ̀rọ̀ rẹ̀ sọ tí àwọn kan bí lè sọ bó wà ní sùkúù ẹ̀sìn ọ̀dà sùkúù lónìí, olóhùn ní dá sùkúù náà wọ́n mọ̀ kàwé, ó sì máa ń kọrin lọ. Ẹ̀yin náà wọ́n kàwé. So tó bá pọ̀ ní ọgbọ́n, ó tètè gẹ́tì ẹ̀bùn rẹ̀. So mo sọ lẹ́fà tó kú, mo fẹ́ kẹ́ ẹ fi ìtara gbà kẹ́ ẹ bá mọ̀ bó ló sì ṣe pàtàkì tó. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè máa pọ̀ ní ọgbọ́n, láti lè máa pọ̀ ní ìmọ̀, àti láti lè máa pọ̀ ní òye rẹ̀. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá gbé ògbọ̀n mi dìde. Èyí tó pé mo fẹ́ máa pọ̀ ní ọgbọ́n, mo fẹ́ máa pọ̀ ní ìmọ̀, àti mo fẹ́ máa pọ̀ ní òye, ní orúkọ Jésù. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti máa pọ̀ ní ọgbọ́n àti láti máa pọ̀ ní ìmọ̀ Ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Àyà tí mo pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún àdúrà yẹn gbà nígbà kẹta. Àwọn nígbà kẹta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí mo fi mọ tayọ ní ọgbọ́n, èyí tí mo fi mọ tayọ ní ìmọ̀, èyí tí mo fi ní jẹ́ òmùgọ̀ láyé. Ètò ọba ìtọ́ bá jẹ́ òmùgọ̀, wọ́n mọ ìyẹn jẹ. Ṣùgbọ́n ìtọ́ bá jẹ́ ọlọ́gbọ́n kò lè yẹn jẹ. Ẹni tó bá jẹ́ òmùgọ̀, wọ́n mọ jẹ gàba lé lórí bó bá ṣe wù wọ́n. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ ọlọ́gbọ́n kò lè jẹ gàba lé lórí. Èyí tó bá jẹ́ òmùgọ̀, yóò mọ̀ wà lójú kan náà ní gbogbo gbà. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ ọlọ́gbọ́n, ojoojúmọ́ yóò mọ̀ tẹ̀síwájú, kò lè wà lójú kan náà. Nítorí pé kí ni? Yóò mọ̀ rí ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan tí máa ṣe. Táwọn bá wá dìde ogun sí láti bá láti ṣe níbi, yóò mọ ìgbésẹ̀ tí ó gbé láti fi borí wọn. Kò ní jà, kò ní fa wàhálà, ṣùgbọ́n yóò mọ tí ó ṣe láti fi borí wọn láì mú jà jáde. Àwọn èèyàn mọ tọ́ láti fi wọ́n jà kó bínú, ṣùgbọ́n nígbà tó ẹgbẹ́ ọgbọ́n bẹ fún un, yóò mọ kíni tí ó ṣe tí ó fi borí wọn, tí ó sì bá wọn jà. Tó káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún Ọlọ́run. Mo fẹ́ mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀. Èmi ọ̀bẹ tí ó mú gọ̀, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbà láti mọ̀ pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo fẹ́ mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀. Láti ọ̀yà kún mi fún agbára rẹ̀, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún mi fún agbára rẹ̀, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí mo fi mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye lójoojúmọ́, èyí tí mo fi ní jẹ́ òmùgọ̀, àyè tí mo fi ní jẹ́ jẹjẹrẹ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ̀ bàbá. Ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára láti mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye lójoojúmọ́. Ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára láti mọ̀ pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye nígbà gbogbo ọjọ́ gbogbo. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ká lọ nígbà kẹrin. Ọlọ́run, mo fẹ́ bà gbogbo tí jẹ́ ègún àti májẹ̀mú ìran jẹ́ pátápátá nínú ayé mi. Gbogbo tí jẹ́ ègún àti májẹ̀mú ìran nínú ayé mi, mo fẹ́ fún ọgbọ́dọ̀ dópin láti sísìn lọ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ láti lè fòpin sí gbogbo tí ṣe májẹ̀mú àti ègún ìran nínú ayé mi, láti lè bá gbogbo tí ṣe ègún àti májẹ̀mú ìran nínú ayé mi pátápátá. Olúwa gbé wọ̀ mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, láti bá gbogbo tí ṣe májẹ̀mú àti ègún rẹ̀ jẹ́ pátápátá nínú ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún agbára. Gbogbo tí ń jẹ́ májẹ̀mú àti ègún ọ̀ràn nínú ayé mi, ọgbọ́dọ̀ bàjẹ́ tán pátápátá. Èyí lẹ́mí àti agbára gbogbo ọ̀yá gbé wọ̀ mí lójijì. Ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀ bàbá, ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀, ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀ láti bá gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún rẹ̀ jẹ́ pátápátá nínú ayé mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àlọ́ nígbà karùn-ún, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àníṣe, èyí tí ègún ọ̀ràn àti májẹ̀mú ọ̀ràn ṣe nínú ayé mi tó gẹ́. Èyí tí ègún ọ̀ràn àti májẹ̀mú ọ̀ràn ó ṣe nínú ayé mi ó ṣe kí ni o, ó tó gẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ kí gbogbo tí ṣe májẹ̀mú àti ègún ọ̀ràn kó bàjẹ́ lórí ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára jùlọ bàbá, ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ lójijì. Olúwa kí gbogbo tí jẹ́ ègún ọ̀ràn àti májẹ̀mú ìran àìkọ́ bàjẹ́ nínú ayé mi pátápátá. Èyí tí ègún ọ̀ràn àti májẹ̀mú ọ̀ràn ṣe nínú ayé mi tó gẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún agbára. Kí gbogbo tí jẹ́ ègún ọ̀ràn àti májẹ̀mú ọ̀ràn kó bàjẹ́ nínú ayé mi pátápátá. Kí gbogbo tí jẹ́ ègún ọ̀ràn àti májẹ̀mú ọ̀ràn kó bàjẹ́ nínú ayé mi pátápátá. Ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin ká tó kọ orúkọ Jésù á lọ nígbà kẹfà. Ọ̀yá Ọlọ́run kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí oníbi, èyí tí ń dá àṣàsí padà sórí alásàsí, èyí tí ń dá èpè padà sórí elépè. Èsì àwọn ọ̀tá lélẹ̀ lọ àti kò lórí títí ègún àti májẹ̀mú ọ̀nà. Èsì àwọn ọ̀tá ló kù. Àwọn ọ̀tá, àwọn ni wọ́n máa ń rẹ́pè sí ènìyàn. Ọ̀tá, àwọn ni wọ́n máa ń sọ àsọtẹ́lẹ̀ ibi sínú ayé ènìyàn.
Àwọn ọ̀tá, àwọn ni wọ́n máa ń fa, wọ́n máa ń ṣe gbogbo láti jáyàn bọ̀ wípé ẹni yìí o, èyí sì bá tiẹ̀ jẹ́. Ọ̀tá ni wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹni bá fẹ́ sí ọ lóore, yóò lọ sọ́dọ̀ lóore, yóò tún lọ pa àwọn tó lóore pé kó lóore wọ́n bá ṣe sí ọ ní oore. So àwọn ọ̀tá, àwọn náà máa ń lọ káàkiri ilé aláwo, ilé ológun, ilé onífà, olúwo, ilé èké, àwọn pásítọ̀ èké, láti sọ pé kí wọ́n ṣe, kí wọ́n ṣàṣeyọ, kí wọ́n ṣe kan tí ọ̀tá ṣe káyọ̀ kó lè bàjẹ́. So wá gbàdúrà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí níbi, tí ń dá àṣàsí padà sórí alásàsí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń dá ogun padà sórí ológun, èyí tí ń dá èpè padà sórí elépè, èyí tí ń dá àṣàsí padà sórí alásàsí, èyí tí ń dá ibi padà sórí oníbi. Ọlọ́run ẹlẹ́dàá, mo béèrè fún agbára rẹ̀ látòkè wá. Ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí oníbi, èyí tí ń dá ibi padà sórí elégùn, èyí tí ń dá ìpè padà sórí ẹni tí ń ṣépè, èyí tí ń dá ìpè wàhálà padà sórí ẹni tó ń fa tó dá tó ń rán fún láàrúṣẹ. Ọlọ́run fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kejì, káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń lé bá, tí sì ń gbà padà. Nítorí pé mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ire mi padà. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lé bá àti láti gbà padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ògo mi, àní mo fẹ́ gbà padà nísinsìnyí, àní mo fẹ́ gbà padà. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ láti lé bá àti láti gbà padà. Olúwa ló wọ̀ lójijì. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lé bá àti láti gbà padà. Ẹ̀mí mímọ́ àti agbára látòkè wá, àní láti lé bá àti láti gbà padà ní obìnrin fún. Olúwa ló wọ̀ lójijì. Àní mo fẹ́ gba mo ti ṣe ẹ̀tọ́ mi padà, mo fẹ́ gba mo ti ṣe ògo mi padà. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ẹ̀yà kọ́ mi fún agbára rẹ̀, àní láti lé bá àti láti gbà padà. Ilé bá agbára rẹ̀ mo béèrè fún. Olúwa ló wọ̀ lójijì. Àní láti lé bá àti láti gbà padà. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, no, lo àṣẹ. Fílẹ̀ jẹ́ kọ́ mọ̀ wò náà. Lo àṣẹ ibi báyìí. Ó pàṣẹ ni. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ayé mi, mo gbà padà. Kí ni mo wí?
Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, tí ń ṣe ògo mi, mo gbà padà.
Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ayé mi, mo gbà padà. Èmi ò fẹ́ mọ ẹni tó wà, àní mo gbà padà. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àdúrà mi dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó lọ́wọ́ báyìí, mo gbà gbogbo tí ń ṣe ògo mi padà, mo gbà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà, gbogbo tí ń ṣe ayé mi, mo gbà padà. Ọ̀yá èmi ò fẹ́ mẹ́ tó wà ní ìkáwọ́ rẹ̀ láti sin ní orúkọ Jésù, yá dá gbogbo tí ń ṣe ògo mi padà fún mi, ẹ dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà fún mi. Ta lẹ́ni náà tó wà ní ìkáwọ́ rẹ̀? Èmi ò fẹ́ mẹ́ tí ń ṣe ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ayé mi, àní mo gbà padà ní orúkọ Jésù. Ẹ dá padà fún mi, mo gbà padà ní orúkọ Jésù. Ẹ dá padà fún mi. Àṣẹ ìkópa ìlú ọ̀dà lábàá o, àti gbogbo tí ń ṣe ògo àti ire ayé mi àti ẹ̀tọ́ mi àti ìṣe mi, mo gbà padà. Ẹ dá padà fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá gbogbo tí ń ṣe ọ̀run ìbùkún mi, ọ̀yá ṣí ní orúkọ Jésù. Gbogbo tí ń ṣe ọ̀run ògo àti ìṣeré mi, ṣí ní orúkọ Jésù Kristi. Nítorí pé ọmọ aláṣẹ ni mo ṣe, àní mo ṣe láti lo ògo mi, mo ṣe láti máa lo rere ṣe, mo ṣe láti máa tayọ. Gbogbo tí ń ṣe ọ̀run ìṣeré mi, ọ̀run ìbùkún mi, ọ̀yá ṣí fún mi ní orúkọ Jésù. Àdúrà mi dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àṣẹ lè yí o, gbogbo tí ń ṣe ọ̀run ìbùkún àti gbé àti ṣe rere mi, ọ̀yá ṣí ní orúkọ Jésù Kristi. Àní ó ṣí ní orúkọ Jésù Kristi. Mo ṣetán láti mọ ṣí lógo mi, mo ṣetán láti mọ tí lógo bọ́ọ̀lù ògo, àní mo ṣetán láti mọ tí lọ́lá bọ́ọ̀lù ọlá. Gbogbo tí ń ṣe ògo mi àti ilé ayé mi, gbogbo tí ń ṣe ṣe mi, ọ̀yá ṣí ní orúkọ Jésù. Àní mo ti ń ṣe ògo ọ̀run ọ̀run ògo mi, ọ̀run gbogbo ọ̀run ṣe mi, ọ̀yá ṣí ní orúkọ Jésù. Láti ṣe ọ̀yá ṣí ní orúkọ Jésù. Ọ̀run gbogbo ọ̀run gbogbo ọ̀run ṣe mi, ọ̀yá ṣí ní orúkọ Jésù. Àní ó ṣí ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá gbàdúrà fún àwọn olóore rẹ, àwọn aláàánú rẹ, àwọn olùrànlọ́wọ́ rẹ àti àwọn alátìlẹyìn rẹ. Ẹ má ṣe gbàgbé wípé Ọlọ́run sọ wípé èmi ó rán olùrànlọ́wọ́ sí láti ibi mímọ́ wá, èmi ó tì ọ́ lẹ́yìn láti Síónì wá. So àwọn àtàwọn sọ pé òun rán olùrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, àwọn kan lọ́lọ́run ti ṣètò láti ràn lọ́wọ́, láti dọ́gba Ọlọ́run sí ọ, láti ràn lọ́wọ́ láti ibi mímọ́ wá àti láti Síónì wá. Wá gbàdúrà fún wọn. Ọyá gbogbo ẹ̀yin olóore ẹ̀yin aláàánú olùrànlọ́wọ́ mi, ẹ gbọ́, Ọlọ́run ti rán yín, ó kù kẹ́ jíṣẹ́ fún mi. Ẹ̀yin alátìlẹ́yìn mi, Ọlọ́run ti rán yín, ó kù kẹ́ jíṣẹ́ fún mi. Gbogbo tí ń jẹ́ ìdè tó dè yín, gbogbo tí ń jẹ́ ìbòjú tó bò yín, iná tó dàpọ̀ mára, mo fi já ìdè yẹn dànù, mo fi sí ìbòjú ẹ̀kọ́ lára yín. Ọyá ẹ bẹ̀rẹ̀ sí ní tèmi ló báyìí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, àti gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi láti ibi mímọ́ wá, àti láti Síónì wá. Ọ̀yá gbogbo tí ń ṣe ìdè, gbogbo tí ń ṣe ìbòjú, àti gbogbo tí ń ṣe ìdè, gbogbo tí ń ṣe ìbòjú, kò tó tẹ̀lé lè tẹ̀ fi rí ẹ̀rí tẹ̀ fi rí tèmi o. Ọ̀yá mo fi iná tó dàgbà mo fi ṣí dànù, iná tó dàgbà mo fi ṣí dànù, iná tó dàgbà mo fi já gbogbo ìdè yìí, iná tó dàgbà mo fi ṣí gbogbo ìbòjú yẹn dànù. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní tèmi lọ báyìí, àyè bẹ̀rẹ̀ sí ní tèmi lọ báyìí, àyè bẹ̀rẹ̀ sí ní tèmi lọ báyìí, àyè bẹ̀rẹ̀ sí ní tèmi láti fi ṣàyọ̀ fún mi. Àyè sí àyè tó lọ ti rán yín sí mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí jẹ́ fún báyìí, àyè sí àyè tó lọ ti rán sí mi, bẹ̀rẹ̀ sí jẹ́ fún báyìí lórúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ tún àdúrà yìí gbà. Tẹ́lẹ̀ gbogbo àwọn tí Ọlọ́run rán oníṣẹ́ ayọ̀ lọ, oníṣẹ́ ayọ̀ fún Abraham, ó jíṣẹ́ fún Abraham ní ẹ̀mí. Ọlọ́run rán oníṣẹ́ ayọ̀ lọ fún Maria, oníṣẹ́ ó gbaṣẹ́ ayọ̀, ọbẹ̀ sì lẹ́rìí. Ìdá ló jẹ́ pé ní gbogbo àgbáyé, wọn ò lè ṣe kí wọ́n sọ̀rọ̀ Maria, tí wọ́n bá ti sọ̀rọ̀ Jésù, wọ́n sọ̀rọ̀ Maria. Iná ló bí tẹ́ ẹ sọ ìbéèrè tẹ́ ẹ béèrè lẹ́ẹ̀kan pé àwọn yẹn ṣe kíni, nítorí pé kíni Maria àjíṣẹ́ ayọ̀ fún láti ọ̀. Gẹ́gẹ́ bí ṣe jíṣẹ́ ti Maria fún, wọ́n gbọ́dọ̀ jíṣẹ́ ti náà fún ọ. Gẹ́gẹ́ bí ṣe jíṣẹ́ ti Abraham fún, tí wọ́n ní ìrere, wọ́n gbọ́dọ̀ jẹ́ tiẹ̀ náà fún ọ, tí wọ́n náà kò ní ìrere. Èyí tó tún fi gbàdúrà lẹ́ẹ̀kejì fún àwọn olóore, àwọn aláàánú àtàwọn olùrànlọ́wọ́ ni. Orúkọ Jésù ẹ̀mẹ́ta, gbogbo ẹ̀yin olóore àti aláàánú ètò ìrànlọ́wọ́ mi. Àní mo nídìí àkókò tó mo fẹ́ rí ìfarahàn yìí. Gbọ́ mi, tí olóore àtàláàánú àtòlóore bá rí ìrànlọ́ ọ, kò sí àyà ní wo ọ̀rọ̀ sùkúù rẹ, ìrọ̀rùn ní ọ̀bàdé. Ó kiri wípé láti ìbẹ̀rẹ̀ títí tó fi parí, tó fi jáde léwe, kò ní mọ ìnira, àwọn òbí rẹ̀ ò ní mọ ìnira. Títí tó fi ríṣẹ́ ní pàápàá, ìrọ̀rùn ọ̀bá nítorí wípé àwọn tí àwọn áńgẹ́lì tọ́nà ti rán láti jó olùrànlọ́wọ́ àti láti lẹ́yìn fún ọ, wọ́n mọ̀ sáájú láti mọ̀ lọ. Gbogbo àti bá ti dé ìpele kọ̀ọ̀kan tó bá ti kàn, wọ́n mọ̀ jíṣẹ́ rẹ̀ fún ọ. Nítorí bá yẹ kí wọ́n ṣe, wọ́n sì mọ̀ sí nítorí pé wọ́n ti bẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọyá gbogbo ẹ̀yin olóore ẹ̀ láàánú olùrànlọ́wọ́ mi, ibo lẹ wà? Ẹ kò sí ìdíwọ́ àbí ìdènà kankan fún yín mọ́, nítorí pé Ọlọ́run ti bínà, ó ti finá gbé gbogbo ogun àti ìdíjọ́ gbogbo ogun kúrò níwájú yín. Ẹ̀yà ẹ̀bẹ̀ sí kàn mí dáadáa, ẹ̀bẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, nítorí pé àkókò ẹ̀rí mi tó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin olóore ẹ̀ láàánú olùrànlọ́wọ́ mi, èyí tí a ti rán láti bí mímọ́ wá, láti Síónì wá, láti jíṣẹ́ ayọ̀ fún mi, ọ̀yá ẹ̀bẹ̀ sí kàn mí dáadáa. Nítorí wípé kí ni àyà àkókò mi tó láti wọnú ẹ̀rí rere mi lọ. Lórúkọ Jésù, ẹ̀bẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi báyìí. Àní gbogbo tí ń ṣe ìdíwọ́ àti ìdènà àti ìdè àti ogun tó ń jí lọ́wọ́, Ọlọ́run ti fi iná gbé mi, kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Ọ̀yá ẹ̀bẹ̀ sí kàn mí dáadáa láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi báyìí. Nítorí àkókò ẹ̀rí mi tó, ẹ̀bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Àkókò ẹ̀rí mi tó, ọ̀yá ẹ̀bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Lórúkọ A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín,
àmín orúkọ Jésù.
Ẹ jẹ́ ká gbélé káwá mú sòrí wá sí ìdánu dúró. Ta lẹni náà tó sọ pé òun ò ní gbọ́, òun ò ní gbà, àfi dandan kó wọ́n já mi bọ́, àbí àfi dandan kó wọ́n dá mi lóṣù kan lọ pé kí n mọ̀ lóko lọ? Ẹni yòówù kó wù kó jẹ́, idà Ọlọ́run mùjẹ̀mùjẹ̀ tí ò lánàá bí àwọn sáwọ́ ẹni bẹ́ẹ̀ bá. Ta lẹni náà tó sọ pé òun ò ní gbọ́, òun ò ní gbà, wípé òkè tí mo gùn yẹn, àyè ògo tí mo wà yẹn, àfi dandan kó wọ́n já mi bọ́? Ọ́ tó sọ wípé kí ni ẹ̀gbọ́n ẹ̀ ti pè, òun ò ní jẹ́ kí n kọjá sínú ògo, ẹni yòówù kó wù kó jẹ́, idà Ọlọ́run mùjẹ̀mùjẹ̀, ọ̀yá kọjá lọ síbi tí ẹni yẹn wà, yà lọ sàpà láìsí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àwọn ogun, ta lẹni náà, ẹni yòówù kó wù kó jẹ́, tó sọ wípé òun ò jẹ́ kí n kọjá lọ sínú ògo, àbí tó sọ pé àìní ògo tí mo wọ̀ yìí o, òun ó já mi bọ́ ní dandan, òun ó fà mí wálẹ̀, ẹni yòówù kó wù kó jẹ́, idà Ọlọ́run mùjẹ̀mùjẹ̀ láìsí àánú, ó yá lọ sáré ẹni bẹ́ẹ̀ pa, ó yá lọ sápa, ó yá lọ sápa, ẹni yòówù kó yá lọ sápa, ẹni yòówù kó yá lọ sápa. Ní ẹ̀sìnsìn yìí, ó yá àní ọjọ́ ẹni yẹn pa, àní gbogbo ẹnikẹ́ni tó bẹ̀rẹ̀ ní alágbára tí kì í ṣe alágbára, tó ní òun ó já mi bọ̀, àní ní òkè tí wọ́n náà ti mú mi lọ ní tí wọ́n ti mú mi wá ní, àní sọ pé àní òun ò jẹ́ kí n kọjá sínú ògo ni, ẹni yòówù kó wù kó jẹ́, idà Ọlọ́run mùjẹ̀mùjẹ̀, ó yá lọ sáré ẹni bẹ́ẹ̀ pa, ó yá lọ sáré ẹni bẹ́ẹ̀ láìsí àánú, ó yá ní pé mi ti bọ́ lọ́wọ́ ègún, mo ti bọ́ lọ́wọ́ májẹ̀mú ọ̀rọ̀, tàbí wá lẹ́nu tó sọ pé òtún fẹ́ mọ fogun mi jà ní, àbúrò fẹ́ mọ yọ lẹ́nu, ó yá lọ sápa, lórúkọ Jésù lọ sápa. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbó ti gbọ́ títí wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbó ti jẹ́ agbára láàrin wa gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ ní gbogbo ìgbà. Ẹ ká bẹ̀rẹ̀ sí kí Ọlọ́run, Olúwa ó ṣé, àdúrà ọpẹ́ wa dà. Olúwa ẹ ṣé, Jésù wa ṣeun, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé, àwa mọ̀ dúpẹ́ pé gbọ́ tiwa. Olúwa ẹ ṣé, Jésù wa ṣeun, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé, àwa mọ̀ dúpẹ́ pé dá wa láre. Olúwa ẹ ṣé, Jésù wa ṣeun, ṣé o, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé, àwa mọ̀ dúpẹ́ ṣe wá lógo. Olúwa ẹ ṣé, ṣé o, Jésù wa ṣeun, ṣé o, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé, àwa mọ̀ dúpẹ́ pé fún ẹ ṣẹ́gun fún wa o, Jésù wa ṣeun, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé, àwa mọ̀ dúpẹ́ kẹ́ bà májẹ̀mú àti ègún jẹ́ láyé wa. Jésù wa ṣeun, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé, àwa mọ̀ dúpẹ́. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ọlọ́run ayérayé á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Wípé ọ pẹ̀lú wa níbẹ̀rẹ̀, ọ pẹ̀lú wa láàrin, ó sì bá wa ṣe gbogbo. A mọ̀ lóore o, ó tún mú wa wá sí ìdánudúró ní àtàbà, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún gbogbo tí ṣe ègún, fún gbogbo tí ṣe májẹ̀mú ìran, fún gbogbo tí ṣe ogun ọ̀tá àwọn nǹkan ènìyàn tí wọ́n bàjẹ́ nínú ayé wa pátápátá, àti ogun ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí wọ́n gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa láti máa borí gbogbo tí ṣe ègún, ogun àti ègún, láti máa bá gbogbo tí ṣe ègún àti májẹ̀mú ìran jẹ́ láyé wa, àti ogun ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ní gbogbo ọ̀nà, a dá gbogbo ògo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Láti lè tẹ̀síwájú, tẹ̀síwájú pẹ̀lú wa, sọ̀rọ̀ wa ní rere, lára ló gbà.
Àmín. Àmín. Àmín.
Ògo kó sì máa jẹ́ tiwọn Ọlọ́run àti tẹ́lẹ̀ ní gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó dé àdúrà wa ládé.
Àmín. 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 Àmín.
Ọ̀yá àdúrà wa ó gòkè tọ̀ Ọlọ́run. Jésù fún ìtẹ̀ján, Ọlọ́run buwọ́lù.
Àmín.
Ọ̀yá èsì ìdáhùn àdúrà wa, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́ báyìí.
Àmín.
Láti ìsinsìnyí lọ, láti àkókò lọ, ẹnì kọ̀ọ̀kan wa, oore ọ̀fẹ́ tí Bàbá náà, ó mú wa wọnú ìrírí wa.
Àmín Jésù.
Ogun tó ń jà àwọn ìran ìṣáájú, ègún àti májẹ̀mú ọ̀ràn tó ń jà àwọn ìran ìṣáájú tí wọ́n ń jà wọ́n nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa lórí ayé títí wa, ó di aláìlágbára báyìí.
Àmín Jésù.
Ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rógo lò.
Àmín.
Àní ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rógo lò.
Àmín.
Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ni orúkọ yí padà.
Àmín.
Aṣọ orúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ pàtẹ́wọ́ fún Jésù.